Owólabí lẹ̀ ń wò yìí lẹ́yìn tó ti délé ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, tó ti wá gbogbo ìlú Ọ̀tà, ó ti padà sí Òkè Òde báyìí. Eré ti orí odó òun la ti wò ní àárọ̀ yìí. Nírọ̀lẹ́ yìí, káwọ́ béèrè ẹ̀ ṣe máa lọ sí ní Òkè Òde. Eégún aláwàdà lẹ́yìn tó há súwìtì tán, ẹ̀rí ohun tó gùn. Òun náà gun odó tiẹ̀. Yẹ́ ti rí orí àpótí òun ló dó ẹ̀. Eégún aláwàdà Bàbá Táwà òun lẹ̀ wò lórí àpótí yìí. À ń fún lówó, ó bọ́lẹ̀ látòrí àpótí bí àwọn eégún ṣe ń bọ́lẹ̀ lórí odó. Aṣọ yìí bẹ̀rẹ̀ Bàbá Táwà, eégún aláwàdà, ó ti ń tẹ́ aṣọ lẹ̀. Ẹ̀já wèrè ẹ̀ bóyá fẹ́ lọ. Àríwó yẹn ń dun lọ ṣòroṣò bí ẹni tó gbé epo gbóná. Ó tún padà sórí àpótí o. Ó bọ́lẹ̀, ó bínú tán. Aṣọ yìí bẹ̀rẹ̀. Ẹ bá èèyàn ṣe pariwo, eégún aláwàdà ni. Bọ́n ṣe ń yí náà rèé. Ṣé rí i pé eégún yìí ló ti gbé aṣọ mi sórí yìí? Ó ti ń nu aṣọ mi àti gbé àwòyà. Ṣé báwọn eégún alágbádá ṣé wọ́n ṣe ń yíṣọ náà rèé? Lẹ́yìn tí eégún aláwàdà tó kúrò lójú agbo, Owólabí ló ti jáde padà yìí láti lè wá ṣeré tí ìrọ̀lẹ́.
Ẹ bọ́ bàtà yín, ẹ bọ́ bàtà yín.
Owólabí ló ti ń kí àwọn èèyàn ní ìkàlẹ̀ yìí. Ó forí balẹ̀ fún gbogbo àwọn olóyè.
Yàrá pé wọ́n fẹ́ràn Owólabí. Bọ́mọdé ṣe ń pariwo Owólabí làwọn àgbàlagbà náà ń pariwo Owólabí o. Owólabí là ń ṣògo. Òṣì òtàbàjà kó sí lọ lẹ́ẹ̀kẹ́, ọmọ ò ní sí lọ láyà obìnrin láéláé. Èèwọ̀, ìjó ti yá. Owólabí ó ti kó ìyàwó ẹ̀ sílẹ̀ báyìí àti pagbo. Aṣọ yíyí fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ó ti ń yíṣọ báyìí. Ó ti dé di egudu báyìí. Ó ti gbé egudu sórí. Owólabí ti di alábala báyìí.
Gbogbo ẹ̀yin ọmọ Owólabí, ẹ kú ewu. Ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. Gbogbo ọ̀jẹ̀ ti ìlú Ọ̀tà, ẹ kú ewu. Ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. Owólabí, o ti ṣeré tọdún yìí, wàá tún ṣẹ̀mí láṣẹ arúgbó àtàṣà. Orí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, kò yí padà. Jagunjagun Owólabí lẹ̀ ń wò yìí.
Ọ̀jẹ̀ làwọn ń wá. Eégún fúnra rẹ̀ bàtà ìgbàlódé kọ́ ló fi tẹ̀sẹ̀. Àwọn òfin tó lè mú tó lè pa nǹkan. Àwọn èèyàn tó wà lẹ́yìn àgbo tó máa fẹ́ náwó tó lè gbé bàtà. Ṣé èèyàn tó wọ aṣọ ọbẹ̀ aṣọ 250,000?
Lẹ́yìn tí jagunjagun wọlé, kìnìún kìnìún olólàjò apẹran láìlọ́bẹ òun ló jáde yìí.
Idán mi ni ẹ tún wò yìí lẹ́yìn tí kìnìún ṣeré tiẹ̀ tó wọlé. Idán ọ̀mùtí gbàgbé ìṣẹ́. Àrípégù ọtí ló wà lọ́wọ́ ẹ̀ yìí. Ah, báyìí kọ́ ti pa ẹ́ dọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ rí i pé idán ọ̀mùtí gbàgbé ìṣẹ́ yìí, ó ti mu ọtí yó kẹ́ri. Lẹ́yìn ọ̀mùtí, alágẹmọ ló jáde yìí. Ọ̀táwà. Eré ọdún owó la ní a sì ń wò lọ́wọ́lọ́wọ́. Iléeṣẹ́ Lutas TVC òun là ń wò yìí. Ẹ má bá a subscribe sáwọn channel wa, Lutas TVC lórí YouTube, bákan náà lórí TikTok, lórí Instagram àti Facebook, Lutas TVC Tàlàbí. Ẹ má bá a subscribe, ẹ má bá a share ẹ, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ máa ríran wò gbogbo àwọn àrà lóríṣiríṣi báyìí tó jẹ́ eré ìbílẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa bá pàdé ńbẹ̀. Gbogbo ìlú tẹ́ bá ti fẹ́, ẹ̀ ṣá lọ sí Lutas TVC. Alágẹmọ Owólabí òun ló sì ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Oníṣàngó ló jáde yìí, Olúkòso arẹ̀kújayé arakàtà yẹ́rìyẹ́rì. Èéfín iná là ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ ọba Kòso tó ń jó ní bí rẹ́rẹ́. Iná lẹ́rí tí wọ́n ti dálẹ̀ fún oníṣàngó yìí.